A sì gbé rìn.
ALF Yorùbá TV.
Àyànfẹ́, jẹ́ ká gbàdúrà ìjáde àìwọlé kí Elédùmarè kó má ìpín sí ìkẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Mo padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé nǹkó tó di àkókò ọ̀hún. Ẹ já wo kókó tí ń bẹ nínú ìròyìn fún ti àsìkò yìí. Ìjọba mọ̀ ti di méjì lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí o. Bí ìjọba àpapọ̀ ṣe ń gbowó orí lọ́wọ́ wa làwọn agbésùmọ̀mí náà ń gbowó orí o. Báyìí, mílíọ̀nù 10 náírà làwọn agbébọn béèrè lọ́wọ́ àwọn olùgbé abúlé tó pè ní Màdá ní ìpínlẹ̀ Zamfara. Kódà, wọ́n ti ṣekú pa ènìyàn kan látàrí àìrówó náà san. Lóòótọ́ ni pé àwọn agbébọn ṣe ìkọlù nínú ìlú tó pè ní Sàárẹ̀ ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn tí ń ṣe ìpínlẹ̀ Kwara, ṣùgbọ́n àwọn ọmọ ogun ilẹ̀ yìí wọn kò fún wọn ní àṣeyọrí ṣe o. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Benue ti tẹ àwọn afurasí mẹ́rin tó jí àwọn olùjọ́sìn ilé ìjọsìn St Catholic gbé ní ìpínlẹ̀ Benue lẹ́yìn tí wọ́n gba ìtúsílẹ̀ àwọn ènìyàn náà tán. Kí ló tó ń bí ìjàmbá iná ojoojúmọ́ nínú ọjà Singa ní ìpínlẹ̀ Kano? Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti pè fún ìwádìí fínífíní lórí ìṣẹ̀lẹ̀ náà o. Àwọn agbébọn ti dáràn báyìí. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà ya wọ ibùba àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Benue. Wọ́n dojú ogun kọ wọ́n, wọ́n sì ṣe bẹ́ẹ̀ lé wọn wọnú ìgbẹ́ lọ tẹfẹtẹfẹ. Abanilọ́kànjẹ́, adúnijọjọ, ká gbọ́ pé olólùfẹ́ ẹni tájọ dágbére ibiṣẹ́ fúnra ẹni kó dàbọ̀, wọ́n wá gbé òkú rẹ̀ wá ká ní mọ́lé lójijì. Èdùmàrè má pẹ̀lú rẹ̀ sọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa o. Àwọn agbébọn náà ṣekú pa àgbẹ̀ kan ní ìpínlẹ̀ Kogi. Lẹ́yìn ọjọ́ díẹ̀ náà sì rí òkú rẹ̀ nínú igbó náà ṣekú pa á sí. Ǹjẹ́ àkóbí ojú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀ tó tá a sì dáńtọ́ látàrí ìròyìn ajá balẹ̀ ètò Èdùmàrè tó fi ràn wá lọ́rùn tó sì fi jíǹkí wa pé ká máa mú wá sójú mọ́ máwòrán ìjẹ́jọ́ olólùfẹ́ wa gbogbo gbà. Ìròyìn tó sòódó tí kò sì lẹ́jà àbákan nú bó ṣe rí òun náà láti máa ń sojú abẹ́ǹkó lórí ìkànnì yìí. A kí gbogbo yín pé ẹ̀kú àdúró tì ó. Kókó oníròyìn lẹ ti gbọ́ yìí látẹnu àyànfẹ́ Elédùmarè. Ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ ló kù táàjọ mọ̀ ṣe bẹ́ẹ̀ sísọ lójú eegun rẹ̀. Wàyí o, ìjọba ti di méjì lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí. A lè sọ pé ẹ̀rù bà kan fún kan ni o. Bíjọba àpapọ̀ ṣe ń gbowó orí lọ́wọ́ wa, bẹ́ẹ̀ làwọn báńdíìtì náà ti ń gbowó orí lọ́wọ́ àwọn ènìyàn o. Mílíọ̀nù 10 náírà làwọn agbébọn béèrè lọ́wọ́ àwọn olùgbé abúlé Màdá ní ìpínlẹ̀ Zamfara. Kódà, wọ́n ti ṣekú pa ènìyàn kan látàrí ọ̀rọ̀ owó orí yìí. Abúlé tó pè ní Tòtárì ní agbègbè Màdá tí í ṣe ìjọba ìbílẹ̀ Gúsàwó ní ìpínlẹ̀ Zamfara, ó ní ìkọlùkọgbànà tí ń wáyé lọ́wọ́lọ́wọ́ báyìí, níbi tí àwọn agbésùmọ̀mí agbébọn tó ti béèrè fún mílíọ̀nù 10 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀, ẹnu mi àgò, mílíọ̀nù 10 náírà gẹ́gẹ́ bí owó orí tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ àwọn olùgbé inú ìlú ọ̀hún. Nínú àlàyé tí wọ́n ṣe, wọ́n ní àwọn olùgbé agbègbè náà ni wọ́n ti fi ìlú sílẹ̀ látàrí ìkọlùkọgbà àwọn oníṣẹ́ láabi tá ń ṣe sáwọn ènìyàn náà látàrí àìtí ìrí owó náà san. Gẹ́gẹ́ bá ṣe wá sọ nígbà pé abúlé tó pè ní Gìyátàwà ní abẹ́ Màdá yìí ní ìjọba ìbílẹ̀ Gúsàwó tí ń ṣe ìlú kankan náà, ó ní ìkọlù míì tún ti wáyé níbi tá a ti ṣekú pa ènìyàn kan látàrí àìrí owó orí yìí àìrí san, níbẹ̀ tí wọ́n sì sí náà lẹ́yìn pé wọ́n ti ń gbowó orí lọ́wọ́ àwọn ènìyàn ọjọ́ ti pẹ́, pàtàkì jùlọ àwọn àgbẹ̀ nínú ìlú ọ̀hún. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ nígbà pé kó tó di pé wọ́n dáko, wọ́n ń gbowó lọ́wọ́ àwọn àgbẹ̀. Lẹ́yìn tí wọ́n bá tún fẹ́ kó èrè oko wọn tán, wọ́n tún gbowó lọ́wọ́ wọn. Ètí wọ́n sì ní owó táwọn àgbẹ̀ ti san fún wọn láàrin oṣù mélòó kan sẹ́yìn, ó ní kò dín ní mílíọ̀nù 8 náírà nínú ìlú yìí. Ètò wa mú kí àwọn ènìyàn náà ká máa fi ìlú wọn sílẹ̀ látàrí ìkọlù táwọn agbébọn náà ètí wọ́n ń ṣe. Ìbéèrè táwọn ọmọlédè Nàìjíríà táwọn ń bíra wa léèrè ni wípé, ṣé ìjọba lágbára ju àwọn ẹni yìí lọ, àbáwọn ẹni yìí ní lágbára ju ìjọba lọ, pẹ̀lú bó ṣe fọwọ́ sọ̀yà tó sì ń ṣe ìtòwù wọn nínú ìlú tẹnikẹ́ni kò sì rí wọn bá wí, pẹ̀lú bí ìlú ṣe ti ń di ahoro láwọn apá ibìkan ní àríwá orílẹ̀-èdè Nàìjíríà? Lóòótọ́ ni pé àwọn agbébọn ṣe ìkọlù nínú ìlú Sàárẹ̀ níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn tí ń ṣe ìpínlẹ̀ Kwara, ṣùgbọ́n àwọn ọmọ ogun ilẹ̀ yìí wọn ò fún wọn ní àṣeyọrí sí o.
Ìròyìn náà jáde lálẹ́ àná tí í ṣe ọjọ́ 15 oṣù kejì ọdún tá a wọ̀ yìí nípa ìkọlùkọgbà àwọn agbébọn tó ṣe sí ìlú tó pè ní Sàárẹ̀ ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn tí ń ṣe ìpínlẹ̀ Kwara. Gẹ́gẹ́ bí ìròyìn náà bó ṣe milẹ̀ gba òkòtó, níṣe ni a fi ìdí ìròyìn náà tá à ń fi múlẹ̀ pé lóòótọ́ àti lódodo oníṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, ṣùgbọ́n wọ́n ní àwọn ọmọ ogun ilẹ̀ yìí wọn ò fún wọn láǹfààní láti lè jẹ́ kí wọ́n ṣe ìkọlù sáwọn olùgbé inú ìlú náà látàrí bó ṣe dáná ogun yára wọn fún bíi wákàtí kan nínú ìtàn sì ní àwọn oníṣẹ́ láabi náà wọ́n padà bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ sá lọ máwọn ọmọ ogun ilẹ̀ yìí lọ́wọ́, tí wọ́n sì ní àṣeyọrí lórí iṣẹ́ burúkú tó fẹ́ ṣe nílùú Sàárẹ̀ tó ń ṣe ìpínlẹ̀ Kwara ọ̀hún. Gẹ́gẹ́ bí àlàyé ṣe wá tẹ̀ wá lọ́wọ́, fọ́nrán tí à ń wò yìí wọn náà fi ránṣẹ́ sí wa tí ń ṣe àfihàn bí nǹkan ṣe padà rí lẹ́yìn ìkọlùkọgbà ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí àtàwọn oníṣẹ́ láabi agbébọn ní ìpínlẹ̀ Kwara. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Benue ti tẹ àwọn afurasí mẹ́rin tó jí àwọn olùjọ́sìn gbé ní ìpínlẹ̀ ọ̀hún lẹ́yìn tí àwọn olùjọ́sìn náà ti gba ìtúsílẹ̀ tán. Àwọn ajínigbé mẹ́rin tán ni wọ́n lọ́wọ́ nínú bí wọ́n ṣe jí àwọn olùjọ́sìn ilé ìjọsìn St John Catholic Church Òjèjì ní ìjọba ìbílẹ̀ Adó tí ń ṣe ìpínlẹ̀ Benue. Àwọn mẹ́sàn-án tó jí gbé lásìkò tó ń ṣe ìṣòro lọ́wọ́ ní ọjọ́ Àìkú ọ̀sẹ̀ tá a lò sẹ́yìn tí ń ṣe ọjọ́ 8 inú oṣù tá a wà nínú rẹ̀ yìí. Níṣẹ́ lẹ́ni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Benue, DSP Udem Edet, ló wá fi ìdí ìròyìn náà múlẹ̀ pé nínú ìwádìí táwọn ṣe ní ọjọ́ 11 oṣù kejì ọdún tá a wà yìí ni wọ́n kọ́kọ́ fi páńpẹ́ òfin gbé àwọn Fúlàní méjì kan tẹ́pẹ́ orúkọ wọn ní Abubakar Jibiri àti Ashiru Ibrahim, ètí wọn ni wọ́n bá oríṣiríṣi ohun ìjólóró lákàtà àwọn ènìyàn náà. Nígbà tí wọ́n tún ṣe ìwádìí tẹ̀síwájú tó fi di ọjọ́ 14 oṣù kejì ọdún tá a wọ̀ yìí, ó ní wọ́n tún wá yá lọ sí agbègbè àwọn ènìyàn méjèèjì yìí níbi tí wọ́n ti padà rí méjì míì lára àwọn afurasí náà tí wọ́n ti fi páńpẹ́ òfin mú wọn, láti bá ìbọn AK-47 àtàwọn ìbọn míì lákàtà àwọn ènìyàn ọ̀hún. Aláwọn ènìyàn náà jẹ́wọ́ wípé àwọn làwọn náwó nínú jíjí àwọn olùjọ́sìn mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ gbé lásìkò tó ń ṣe ìṣòro ní ìpínlẹ̀ Benue. Wọ́n ti dà wọ́n sí agbádá àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún nílẹ̀ tó sì ní wọ́n ṣe ìwádìí lọ́wọ́ lórí ọ̀rọ̀ wọn. Ǹjẹ́ kí ló tó ń bí ìjàmbá iná ojoojúmọ́ nínú ọjà Singa ní ìpínlẹ̀ Kano? Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti pè fún ìwádìí fínífíní lórí ìṣẹ̀lẹ̀ náà o. Ọjà ńlá Singa nílùú Kano ni ó tún gbiná jẹ ní ọjọ́ Àbámẹ́ta láàrin ọ̀sẹ̀ 2 síra wọn, èyí tí ìkọlùkọgbà ta àkọ́kọ́ tó kọ́kọ́ wáyé níbi tí ọjà ọ̀hún àti ilé ìtajà tí kò níye tí wọ́n ti jóná gbogbo, tọ́pọ̀lọpọ̀ ọjà àti dúkìá tó sì bàjẹ́ ní ọjọ́ Àbámẹ́ta ọ̀sẹ̀ tá a lò sẹ́yìn yìí. Ó ní ọjà tí kò dín ní 1,000, 1,000, àti ohun àti àwọn ọjà tí òǹkà wọn kò dín ní bílíọ̀nù 5 náírà, ₦5 billion, tí wọ́n jóná gbogbo láàrin ọ̀sẹ̀ 2 síra wọn. Wọn ló wá mú kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu kó fi ohùn léde sí gómìnà ní ìpínlẹ̀ Kano láti ṣe ìwádìí fínífíní, kó sì fún un lábọ̀ lórí n tí ṣe okùnfà ìjàmbá iná tí ń wáyé ní gbogbo ìgbà nínú ọjà ọ̀hún. Ọ̀rọ̀ náà ló jáde láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ètò ìròyìn àti ìlànà tá à ń tẹ̀lé, Báyọ̀ Ọ̀nànúgà, níbi tó ti sí ní àlàyé pé ààrẹ ti fi ohùn ránṣẹ́ o, ó sì ti ṣe ìkẹ́dùn pẹ̀lú àwọn tí wọ́n pàdánù ọjà wọn. Nínú àlàyé tí wọ́n ṣe, àwọn agbègbè tí ìjàmbá iná náà èyí tó dé oná pè ní Gidan Mazaf, Gidan Taki àti Gidan Katsinawa ní inú ọjà Singa tí ń ṣe ìpínlẹ̀ Kano. Ọlọ́wọ́ bọ́tìnì wọ́n fún wa ní fúnra rẹ̀ látòrí ìkànnì Channel Television níbi tí wọ́n ti ṣe àfihàn bí nǹkan ṣe rí nínú ọjà ọ̀hún.
Ẹ káàbọ̀ padà. Èdùmàrè kò ní fi òfò ṣe ẹ̀mí ẹnìkọ̀ọ̀kan wa àti dúkìá wa o. Àwọn agbébọn náà ti dáràn báyìí o. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà ya wọ ibùba àwọn agbébọn ní ìpínlẹ̀ Benue, wọ́n dojú ogun kọ wọ́n lọ lórí àwọn agbésùnmọ̀mí náà bá bẹ́ẹ̀ sẹ́ wọ́n sọ̀rọ̀ júbà ehoro. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, Operation White Stroke, ó ní wọ́n ṣe ìkọlù sí ibùba àwọn oníṣẹ́ láabi ògbólógbòó àwọn bandits ètí wọ́n ní ó ń sọsẹ́ ní abúlé tó pè ní Mtown ní ìjọba ìbílẹ̀ Katsina Ala tí ń ṣe ìpínlẹ̀ Benue. Nínú àlàyé tí wọ́n ṣe, wọ́n ní níṣe ni wọ́n ya bo ibùba àwọn ènìyàn náà, wọ́n sì lọ dojú ìjà kọ ara wọn. Ṣùgbọ́n níṣe ni ọwọ́ ikọ̀ ọmọ ogun lèyí ló dún àwọn oníṣẹ́ láabi náà, tó sì bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ kójú mọ́ ríbi gbogbo ara báyìí lóògùn rẹ̀. Wọ́n júbà ìhòòrò sá lọ tèfètèfè, wọ́n sì gba ọ̀pọ̀lọpọ̀ ohun ìjólóró lákàtà àwọn ènìyàn ọ̀hún. Bẹ́ẹ̀ náà tó dáná sun ibùba wọn. Etí ikọ̀ ọmọ ogun lẹ́yìn ní àwọn ò ní fi àyè sílẹ̀ bí tí wù kó máa láti lè jẹ́ kí àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí kan rí mímú ní ìpínlẹ̀ Benue àtàwọn apapọ̀ míì lórílẹ̀‐èdè Nàìjíríà. Kẹ́dùmàrè kó tó máa fún wọn ṣe síwájú àti síwájú sí i. Abanilọ́kànjẹ́ á sì dunni jọjọ pé ẹni tó jẹ́ olólùfẹ́ ẹni tá a jọ dágbére ibi iṣẹ́ fúnra ẹni, àwa padà rí òkú rẹ̀ lójijì tán gbé wá sílé. Èdùmàrè mọ̀pẹ̀rù rẹ̀ sọ́dẹ̀dẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa o. Àgbẹ̀ kan làwọn Fúlàní oníṣẹ́ làwọn agbébọn ni wọ́n ti ṣe ikú pa báyìí ní ìpínlẹ̀ Kogi. Lẹ́yìn ọjọ́ díẹ̀ náà sì rí òkú àgbẹ̀ náà nínú igbó kan ṣe ikú pa sí i nínú ìlú tó pè ní Ẹ̀gbẹ́ níjọba ìbílẹ̀ Ìwọ̀ Oòrùn Yàgbà. Oníkọlù náà ti wáyé ní ọ̀sẹ̀ tá a lò sẹ́yìn yìí pẹ̀lú àgbẹ̀ tí wọ́n fi ìdánimọ̀ rẹ̀ síta tani ó dágbére fáwọn mọ̀lẹ́bí rẹ̀ wípé òun lọ sí oko. Àmọ́ sí ìyàlẹ́nu ni wọ́n wá àgbẹ̀ náà, wọ́n wá tì tí wọn ò rí kó darí dé. Láti bí ọjọ́ tí wọ́n ti wá ń wá náà padà rí òkú rẹ̀ ní ọjọ́ Àbámẹ́ta ọ̀sẹ̀ tí a lò sẹ́yìn yìí ní inú igbó táwọn oníṣẹ́ láabi náà tán ṣe ikú pa sí. Nínú igbó náà làwọn ènìyàn tó jẹ́ mọ̀lẹ́bí àtàràlú ni wọ́n ti kan pósí rẹ̀, tán sì gbé òkú rẹ̀ wálé láti wá sin ní inú ìlú tí wọ́n pè ní Ẹ̀gbẹ́ yìí. Kẹ́lẹ́dùmarè kó bá wa ṣẹ́gun àwọn agbésùmọ̀mí tó ń domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú pẹ̀lú bá ṣe ń sọ òkú ìbànújẹ́ sínú ìdílé àwọn èèyàn kọ̀ọ̀kan. Kẹ́dùà kó bá wa kúnwọ́ rẹ̀ lórílẹ̀-èdè yìí. Aburú ò ní ṣe ẹnì kọ̀ọ̀kan wa o, kò sì ní ṣe àwọn tó súnmọ́ wa lórílẹ̀-èdè àgbáyé tó wù ká lè wà. Ẹ jẹ́ máa ṣẹnu òun dédé síbi fún ti àsìkò yìí. Ó ní ẹṣẹ́ ọlọ́bẹ̀ ṣe ẹ̀yìn tẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n fún wa ní fọ́nrán ètò ìsìnkú àgbẹ̀ náà ṣe ikú pọ̀ ọ̀hún tí ó máa ṣe àlàyé kíkún lórí ìròyìn náà títí di ìgbà tátùjọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV. Eré àtayọ̀ láfijọ́ máa pàdé lọ́sẹ̀ tuntun tá a kó sí yìí. Inú ọlá, inú ayọ̀, inú ìdùnnú àti ìgbéga lẹ́dùnmarè yóò já bọ́ sí nínú ọ̀sẹ̀ yìí. Ó dàbọ̀.
ALF Yorùbá TV.
Asábà jẹ́ òsì.
ALF Yorùbá TV.
A sì gbé mi. Wà nà rìn.
ALF Yorùbá TV.
Ẹjọ́ kan tán bọ̀dà.
ALF Yorùbá TV.
Mọ èso kó wọn bá ràbì lọ́dún kẹ ókè Sunday bá ń rà nígbàgà.
ALF Yorùbá TV.
Ó rìn. Ilé ìwé kan wòró nǹkan ọba orí kan.
ALF Yorùbá TV.
Sunday okun.
ALF.
Bá ti jábọ̀ kàn sí. Èjì rẹ lẹ, èjì rẹ lẹ. Fi ẹ fi sílẹ̀ ní méjèèjì.
ALF Yorùbá TV.